Gbogbo ọmọ Yorùbá, oríire ńlá leléyìí, ire báyìí, oríire, oríire báyìí, nǹkan bí oríire ríire la máa máa bá ara wa máa ṣe. Lọ́wọ́ yìí, ẹ jẹ́ ká bá àwọn ẹbí yìí, ẹ jẹ́ á bá wọn dúpẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á bá wọn dúpẹ́. Fún àǹfààní ẹ̀yin tó jẹ́ pé ẹ mọ ọkọ arábìnrin yìí, tí ó jẹ́ principal ilé ẹ̀kọ́ tí wọ́n jí àwọn ọmọ wọn gbé pẹ̀lú tán jí woman náà gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọkọ ẹ̀ lẹ́ ń rí yìí o. Ká máa dúpẹ́, ọkọ ẹ̀ lẹ́ ń rí yẹn, Professor Alamu, Professor Alamu ni ọkọ wọn, àwọn náà lẹ́ ń rí yẹn. Now, àní ká ṣáà máa jó ká máa yọ̀, nítorí pé Elédùmarè ó ti bẹ̀rẹ̀ sí í ṣe ohun ọ̀tun nílé ayé wọn. Now, lẹ́yìn tí wọ́n release ìyàwó wọn, ká ní ìyàwó wọn, principal yẹn, òun ni ìyàwó wọn, ọkọ wọn lẹ́ ń rí tó pupa yìí. Lẹ́yìn tó ń release wọn, ọkọ wọn wá lọ sí church lọ́jọ́ Sunday, ìyẹn July 12. Wọ́n lọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé, "Ah, ẹ̀yin nìkan náà lẹ lè ṣe eléyìí. Ah, because everybody ti lose hope." Bàbá gan ti wò pé, ah, nílé tí wọ́n gbébọn sórí ìyàwó òun yìí, gbogbo wa náà là ń rí bí fọ́nrán yẹn ṣe lọ ń gbà yẹn. Tán dẹ̀ tún gé kan nínú àwọn teacher wọn, tán gé orí ìkan nínú àwọn teacher wọn, ó mà ṣe o. Ó ti wò ó pé, ah, àwọn agbésùnmọ̀mí yìí tán jẹ́ pé bọ́n ṣe wà yìí, wọ́n ń gbọ́ come go báyìí, tán ti fún wọn go, ó tán. Ṣùgbọ́n tẹ́ bá rántí sẹ́yìn, mo sọ ńgbà yẹn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Olúwa, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Nísìnyí là ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé kò sí nǹkan tí àdúrà ò lè ṣe. Àbẹ́ẹ̀ rí nǹkan bí? Because nǹkan tó ṣẹlẹ̀ yìí, irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí pé wọ́n jí àwọn èèyàn gbé, wọ́n á dá wọn padà láì ṣe nǹkan kan fún wọn. About 30 something people tí wọ́n wà pẹ̀lú wọn, tán dẹ̀ ti lérí léka pé àwọn máa ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú. Àbẹ́ẹ̀ rí nǹkan bí? Ṣùgbọ́n at the end of the day, ẹ rí bí Ọlọ́run ṣe ṣe ìyanu. Now, Professor Alamu, àwọn rí tí wọ́n ń jó ní ilé ìjọsìn tó ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé, "Ah, Elédùmarè, ẹ ṣe eléyìí tán fún mi." Because kí ni ká ti gbọ́?
Ìyàwó lọ síbi iṣẹ́, normal ibi iṣẹ́, the next thing, wọ́n wá ní kí wọ́n fún àwọn kan wá jí gbé. The next thing, wọ́n wá ní àgbọ̀ kò ṣe dáadáa. Ṣùgbọ́n báyìí, wọ́n ti lose hope. Gbogbo wa náà la rí ibi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti ń hug man yẹn nígbà yẹn. Wípé, ah, ṣé
Ìyàwó òun máa padà. Kò sí nǹkan tí a gbọ́ tán. Pé ṣó sure pé àwọn ará bí ṣé wọn ò tí pa wọ́n? Ṣé ẹ ti mọ̀ pé irú ìbéèrè bẹ́ẹ̀ yẹn,
ìbéèrè tó lágbára ni. Ṣé ó sure pé wọn ò tí pa àwọn ará bí yìí? Because kò ṣẹlẹ̀ rí pé àwọn agbésùnmọ̀mí, irú àwọn agbésùnmọ̀mí bẹ́ẹ̀ yẹn, wọ́n á lọ máa release àwọn èèyàn. Ìyá yẹn dẹ̀ jáde pé gbogbo bóun ṣe wà ńbẹ̀ o, wọn ò fọwọ́ kàn òun o. In fact, wọ́n keep òun specially tó jẹ́ ìjọba. Pé nǹkan táwọn people yẹn tí wọ́n fẹ́ ni pé kó ṣáà cooperate, kó má pariwo. Wọ́n rí ìdí táwọn èèyàn fi ń pariwo. Pé most of àwọn ọmọ kéékèèké tó wà ńbẹ̀ yẹn, wọ́n nà wọ́n bíi pé in fact, tó kéré jù nínú wọn lọ́nà jù because ó ń sun ẹkún. Wọ́n dẹ̀ rí pé ẹkún yẹn ó máa attract àwọn ìjọba.
Ṣùgbọ́n tá a bá fojú inú wò ó, nǹkan táwọn ará bí tí wọ́n ṣe fún àwọn ọmọ ìlú kò bójú mu o. Ó ti pẹ́ tá a ti ń pariwo ìjọba, no matter what, ẹ gbìyànjú kẹ́ ẹ mú àwọn ará bí. In fact, capital punishment yẹn gan, òun ni kẹ́ ẹ máa fún wọn. Henceforth, tẹ́ bá ń fún wọn láwọn punishment yẹn, Pé okay o, ẹni agbésùnmọ̀mí tán mú kán pàdánù. Kò sí any of them tó máa padà wá mọ́. Because wọ́n ti rí pé ìjọba gan, wọn kò sí nǹkan tó máa ṣe fún wọn. Nǹkan tó fà á tí irú Gumi up till now, ó yìí ń gallivant, ó yìí ń ṣe bó ṣe wù ú. Èèyàn kan jáde lánàá, ó ní pé òun ò mọ nǹkan tóun fẹ́ sọ nípa àwọn ìjọba yìí o. Òun ò mọ nǹkan tóun máa sọ nípa ìjọba. Báwo lẹ ṣe máa gbọ́ gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn látẹnu Gumi? Ẹ dẹ̀ fi lẹ̀, kí lẹ jọ dàpọ̀? Àwọn èèyàn ti béèrè ìbéèrè yìí tó jẹ́ wípé kò sí anybody tó lè answer ìbéèrè yẹn. Kí lẹ jọ dàpọ̀ tó fi jẹ́ pé any small thing, a kàn sáré jáde síta, a máa support àwọn agbésùnmọ̀mí, a máa ní kí wọ́n máa negotiate pẹ̀lú wọn? Ìjọba kẹ̀dẹ̀rẹ̀, wọn ò ní sọ nǹkan kan. Ah! Ó lágbára o. Ká ṣà máa dúpẹ́. Professor Alamu, àwọn lẹ̀ ń wò yẹn ní ilé ìjọsìn lọ́jọ́ Sunday lẹ́yìn tí wọ́n release ìyàwó wọn àti àwọn tí wọ́n wà nínú ìgbèkùn. Pé Olúwa ti ṣe ìyanu ṣẹlẹ̀ finally. But kò easy. Àfi k'Ọlọ́run kó ṣàánú wa ni o.
Because now oríṣiríṣi là ń gbọ́. Ẹ̀yin náà lẹ gbọ́ lẹ́ẹ̀kan. Láìpẹ́ ni mo sọ ibi tí pé wọ́n ní lára àwọn agbésùnmọ̀mí wọ́n gbé wọn lọ sí hospital, tá à ń sọ pé kí ló fà á wọ́n fi gbé wọn lọ sí hospital. At the end of the day,
lẹ́yìn tí wọ́n kú sí ilé ìwòsàn, òun la ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n gbé àwọn kan lọ sí hospital. Because wọn ò lè make it. Wọ́n ti yìn wọ́n dáadáa ń bọ̀n. Àwọn ọmọ ológun gbìyànjú. Bẹ́ẹ̀ ni wọ́n gbìyànjú. Because at the end of the day, la ṣẹ̀ṣẹ̀ wá rí pé oh, àwọn ará bí yìí, àwọn agbésùnmọ̀mí, wọ́n, ẹ mọ̀ àti ilẹ̀ la ti máa ń sọ pé wọn ò tó nǹkan tó ń pera wọn. Bẹ́ẹ̀ ni, wọn ò tó nǹkan tí wọ́n ń pera wọn. At the end of the day la ṣẹ̀ wá mọ̀ pé okay o, gbogbo wọn gan lẹ́yìn tí wọ́n ti kó gbogbo àwọn family member wọn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní negotiate. So ẹ̀yin bẹ́yìn ṣe wà yẹn, ẹ̀yin nífẹ̀ẹ́ àwọn family member yín. Because according to nǹkan tó ṣẹlẹ̀ táwọn ẹlẹ́ṣọ́ ààbò sọ fún wọn pé ẹ wo, àwọn ẹbí yín ti wà pẹ̀lú wa ńbí o. Tẹ́ bá ẹni tí bá ṣe èèyàn kankan nínú àwọn yẹn, gbogbo àwọn ẹbí yín la máa padà nù. Just that tán gbọ́ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní calm down nìyẹn. So àwa wá wò pé so ẹ̀yin ará bí ẹ nífẹ̀ẹ́ àwọn family yín. Ṣùgbọ́n wọ́n ní ọmọ ọlọ́mọ ni wọ́n máa ń rán níṣẹ́ dé tòrutòru. Ẹ lè pa àwọn ọmọ ọlọ́mọ, ṣùgbọ́n wọn ò fẹ́, ẹ fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí àwọn family tí yín. Can imagine. Àfi k'Ọlọ́run kó ṣàánú wa ni. Ṣèbí ẹ̀yin náà rí. Wọn ò fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí àwọn family tí wọn, ṣùgbọ́n inú wọn ń dùn àwọn ọmọ kéékèèké torí pé kí ni kí lẹ̀ ń wá ká. Wọ́n ní kí wọ́n release. In fact, mẹ́wàá ṣẹlẹ̀. Wọ́n ní kí wọ́n release commander wọn. At the end of the day, ó ní ìròyìn tó jáde pé the way tí bí wọ́n ṣe lè tètè connect àwọn family àwọn agbésùnmọ̀mí, òun ni pé àwọn gangan, àwọn ló ń yinra wọn bọ́n lẹ́sẹ̀. Àwọn agbésùnmọ̀mí ni o. Ẹ má worry, láìpẹ́ yìí, màá tún ṣàlàyé. Màá yànnàná yẹn náà fún yín. Ẹ̀yin èèyàn wa, a ní rí ju báyìí lọ lórí eléyìí o. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ abẹnà wò. Ẹni tó bá lámábọ̀ là ní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.